Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So mo kí wa pé a kò déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àtòkè tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín, tàná kò ní jọ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé òdú náà ni mímí ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà níbí o, olùkọ́ mi náà wà níbí pẹ̀lú.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe àwọn ìròyìn yẹn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní, tẹ̀yìn náà á dẹ̀ máa láǹfààní láti máa bá wa dá sí bá ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín. Tàbá lọ tàbá dé, àwa máa túṣu désàlẹ̀ ìkòkò. Òkèlà kọ́bùnmi láàárọ̀ òní ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí wọ́n sọ wípé ṣe rí ìwé ìrìnnà pásítọ̀tù ó ti dìrọ̀rùn báyìí láàrin wákàtí 5 ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá, iyún Nyesom Wike náà ni ó ti bu ẹnu àtẹ́ lu àwọn àhesọ̀rọ̀ eléyìí tí àwọn ènìyàn ń sọ nípa ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu.
Wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì èyí tí wọ́n gùn lé o. Àwọn wo ni wọ́n tún ṣẹ́wélé ìyanṣẹ́lódì? Níbo ni wọ́n ti ṣẹ́wélé? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn tó ń rọ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goodluck Jonathan, láti díje dupò ààrẹ lọ́dún 2027, wọ́n ní wọ́n wá wàhálà ní o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Nílẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn ti ti iléeṣẹ́ orílẹ̀-èdè China márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ti tì wọ́n pa o, látàrí bí wọ́n ṣe ṣe ohun tó kù díẹ̀ káàtó fún àwọn òṣìṣẹ́ ìjọba. Ṣé wọ́n máa ṣí àbí wọn ò ní ṣí? Kí ni ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìlànà láti ṣe àdínkù àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà.
Wọ́n ti sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti jẹ́ ọ̀kan gbòógì ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá tí ó ṣe gbé pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìrọ̀rùn. Àwọn wo ni wọ́n ṣe àgbéyẹ̀wò yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fọwọ́ òfin gbé òṣìṣẹ́ àgbà fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà, NURTW, látàrí wípé ó lu ọlọ́kadà akẹ́rù kan, ó lù ú tó fi dojú ikú.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá fi lọ tá a bá dé, àwa máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Móhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160.
BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike náà ni ó ti bẹnu àtẹ́ lu àwọn ààrẹ sọ̀rọ̀ eléyìí tí àwọn ènìyàn sọ nípa ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, wípé kí irú ènìyàn bẹ́ẹ̀ kí wọ́n kíra wọn kú oríire o ní fún níní adarí eléyìí tó gbàgbọ́ nínú òfin. Nyesom Wike sọ ọ̀rọ̀ yìí, ó sọ di mímọ̀ lánàá òde yìí níbi àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ní agbègbè Wúyè sí ojú ọ̀nà Ring Road kejì ní olúùlú lẹwa Àbújá. Alákòóso náà kọ̀rọ̀ ojú sí ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí àṣà bíbu ẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu láì bìkítà lórí ayélujára. Ó tẹ̀síwájú, ó ní orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè tí ènìyàn yóò pe ààrẹ ní ọ̀daràn tí nǹkan kan kò dẹ̀ ní ṣẹlẹ̀. Ó ní ẹ kíra yín kú oríire o wípé ààrẹ yín gbàgbọ́ nínú òfin. Ó ní mo fẹ́ kí ẹ rántí wípé àwọn kan wà ó tẹ̀ máa bá pàdé tó yẹ pé ẹ máa sọ̀rọ̀ sí wọn, ṣùgbọ́n tí ẹ ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ yín. Bákan náà, ó sọ̀rọ̀ nípa ìfẹ̀hónúhàn eléyìí tí àwọn dókítà agbègbè tí wọ́n ṣe látàrí owó oṣù wọn eléyìí tí ìjọba kò tíì san àti àìsí irinṣẹ́ tó péye fún ìtọ́jú àwọn aláìsàn. Wike sọ di mímọ̀ wípé ṣíṣe àfihàn jẹ́ apá kan ìjọba tiwantiwa. Ó ní ṣùgbọ́n ohun gbogbo ló ní ìwọ̀ntúnwọ̀nsí o. Ó ṣe ìkìlọ̀ wípé kí wọ́n yéé sọ̀rọ̀ òdì sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Lápá ọ̀dọ̀ tèmi, òkèlè àkọ́bù mi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìwé ìrìnnà pásítọ̀tù torílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ o, wọ́n ní ìrọ̀rùn ló bá dé lásìkò yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé a lè pèsè ìwé ìrìnnà pásítọ̀tù 5,000 láàrin wákàtí 5 ní orílẹ̀-èdè Nàìjíríà? Alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó, òun ló sọ di mímọ̀ pé ó ti di ìrọ̀rùn báyìí o, tá bá sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun ìrìnnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé ṣe fẹ́ gbọ́, 1,000 ìyẹn pásítọ̀tù a lè pèsè rẹ̀ láàrin wákàtí kan. Olúbùnmi Túnjí Òjó, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n jọ ṣe àbẹ̀wò sí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ibùdó ìgbàlódé fún ìwé ìrìnnà pásítọ̀tù tí ó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Lẹ́yìn ìgbésẹ̀ yìí ni wọ́n wá fi àtẹ̀jáde kan léde ní àná òde yìí láti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a fẹ́ fi àkókò yìí sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ti bá ìrọ̀rùn dé báyìí o níbi ká ṣe ìwé ìrìnnà pásítọ̀tù ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ fi mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn fẹ́ jẹ́ kí àwọn nǹkan kó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn nípa ti ìwé ìrìnnà pásítọ̀tù ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé lónìí iṣẹ́ wa á tún gba àyípadà ọ̀tun níbi tá a ti máa pèsè oríṣiríṣi àwọn nǹkan bí ìwé ìrìnnà pásítọ̀tù láàrin wákàtí péréte ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ náà léde, ẹ má gbàgbé ṣáájú ni wọ́n ti fi owó kún owó ìwé ìrìnnà pásítọ̀tù ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún gbèdé o, wọ́n ní ìrọ̀rùn ló bá dé báyìí tá a bá sọ̀rọ̀ nípa ìpèsè pásítọ̀tù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó rí kà níbẹ̀.
Alákòóso ní fún olúùlú lẹwa Àbújá ọ̀nà ló tún ṣẹlẹ̀ yìí, iyún Nyesom Wike náà ni ó ti kìlọ̀ fún àwọn tó ń rọ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027. Wike ṣe ìkìlọ̀ wípé irú ìgbésẹ̀ yìí òun náà ni ó lè da orílẹ̀-èdè rú. Ó sọ èyí di mímọ̀ lórí ìkànnì móhùnmáwòrán kan lálẹ́ àná òde yìí. Bákan náà, ó ṣàpèjúwe ìpolongo náà gẹ́gẹ́ bí àbòsí, tí ó sì ṣe ìrántí bí ọ̀pọ̀ àwọn ènìyàn bí wọ́n ṣe kọ ẹ̀yìn wọn sí Goodluck Jonathan lásìkò tí ó kùnà nínú ètò ìdìbò tọdún 2015. Ó ní gbogbo ènìyàn tó bá sọ wípé kí Goodluck Jonathan díje dupò ààrẹ nítorí pé sáà kan péré náà ni yóò lò, Ó ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ olówó wàhálà ni o. Wike tẹ̀síwájú, ó ní àwọn ènìyàn yìí náà ni wọ́n gbógun ti Goodluck Jonathan lọ́dún 2015. Ó ní kí ló wá dé tó jẹ́ pé ìsinyìí tí Goodluck Jonathan ti ṣe àpọ́nlé orúkọ rẹ̀ táwọn èèyàn ti pọ́n lé káàkiri orílẹ̀-èdè? Ó ní àwọn ènìyàn yìí, ó ní wọ́n kàn fẹ́ fa Goodluck Jonathan sínú wàhálà tí kò nítumọ̀ ni o. Ó ní ìgbésẹ̀ yìí òun náà ni ó jẹ́ ìdúkokò sí ìṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà. Lákòótán, ó ní lóòótọ́ ni wípé orílẹ̀-èdè Nàìjíríà, ó lóòótọ́ ni pé à ń kojú àwọn ìṣòro ètò ọrọ̀ ajé. Ó ní ṣùgbọ́n ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ó ní àwọn náà gbìyànjú, ó ní wọ́n sì ti gbé ìgbésẹ̀ tó tọ́ àti ilé tó yẹ. Bákan náà, ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó láti ṣe sùúrù gidigidi pẹ̀lú ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Inú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti gbé igi dínà rẹ̀ o, wọ́n ti ṣẹ́wélé. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìyanṣẹ́lódì èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè, resident doctor, ní olúùlú lẹ́wà Àbújá, wọ́n ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti fẹnu ara wọn sọ di mímọ̀ pé àwọn ò gùn lé ìyanṣẹ́lódì mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sí ojú òpó ayélujára wọn, nígbà tí ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn George Ebong, tó fi ọ̀rọ̀ náà léde nígbà tóun náà tún fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìgbàgbọ́ ti wà báyìí wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè yìí ni wọn yóò máa padà sẹ́nu iṣẹ́ ní ọjọ́ Ajé, ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Aago 8 òwúrọ̀ ni wọn yóò ti wà lẹ́nu iṣẹ́ o. Ó ṣe àlàyé sí iwájú wípé bí àwọn ṣe ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì yìí, ó wáyé látàrí ìpàdé èyí tí àwọn ṣe pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé àwọn nǹkan kan fún wọn wípé àwọn yóò jókòó pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà ní ìlú Àbújá láti ṣe kíni, láti yanjú gbogbo ọ̀rọ̀ èyí tí ó kan àwọn dókítà wọ̀nyí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé láti ọ̀sẹ̀ tó kọjá ní àwọn dókítà agbègbè yìí ti gùn lé ìyanṣẹ́lódì, níbi tí wọ́n ti fi èròǹgbà wọn hàn lórí àwọn owó oṣù tí wọ́n kọ̀ láti san fún wọn àti owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n ti ń jẹ wọ́n bọ̀ láti ọdún 2023. Gẹ́gẹ́ bí wọ́n tún ṣe mẹ́nuba ọ̀rọ̀ kan wípé wọ́n tún yọ owó àwọn ní ọ̀nà tó yẹ kí wọ́n yọ ọ́, wọ́n kọ̀ láti mú ìdàgbàsókè bá gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ àwọn dókítà agbègbè ní olúùlú lẹwa Àbújá. Gbogbo eléyìí làwọn rò pọ̀ láti gùn lé ìyanṣẹ́lódì, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa láti ọ̀dọ̀ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, àti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wa o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ ni ẹ ti rí kà níbẹ̀. Àwọn dókítà agbègbè wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn o, ká máa ṣe bẹ́ẹ̀ gbé àwọn aláìsàn lọ ilé ìwòsàn kọ́dẹ̀ máa bá wa ṣètọ́jú wọn ló kàn báyìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ kà níbẹ̀.
Bí àwọn èèyàn, àwọn dókítà agbègbè bọ́ ṣe ń ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì wọn, bẹ́ẹ̀ náà ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìlànà o láti ṣe àdínkù àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Alákòóso fún ìrìnkèrindò ọkọ̀ ojú pópó Alhaji Saidu Ankali náà ló sọ èyí di mímọ̀ lásìkò tí ó ń gba àwọn ìgbìmọ̀ lálejò láti ṣe àtúnṣe lórí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó lórílẹ̀‐èdè yìí. Ó sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí ní olúùlú lẹwa Àbújá. Àjọ akọ̀ròyìnjọ lórílẹ̀‐èdè Nàìjíríà NAN náà ni wọ́n sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ wọn òun náà ni wọ́n kún fún àwọn alẹ́nulọ́rọ̀ fún ìdàgbàsókè ètò ìkọ́ni eléyìí tí ó ní ẹ̀rí nínú fún àwọn awakọ̀ epo. Bákan náà, alákòóso náà sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí yóò mú àìléwu àti ààbò láti mú òtítọ́ orílẹ̀-èdè gbòòrò. Ó tẹ̀síwájú, ó ní ìṣàkóso náà yóò ṣe àtìlẹ́yìn owó fún ìgbìmọ̀ náà láti rí dájú wípé ìgbésẹ̀ náà wá sí ìmúṣẹ. Lákòótán, alákòóso fún ìrìnkèrindò ọkọ̀ ojú pópó Alhaji Saidu Ankali náà ló sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu jẹ́ ìṣèjọba tó ṣe é fọkàn tán. Bákan náà, ó rọ àwọn ìgbìmọ̀ náà láti túbọ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ rere wọn. Inú ìwé ìròyìn Punch lẹ́sìn lọ́gbà balance rẹ̀.
Ìròyìn eléyìí ló ní ṣe bí wọ́n ṣe ti iléeṣẹ́ kan tó wá láti orílẹ̀-èdè China. Iléeṣẹ́ márùn-ún ni o. Wọ́n ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ márùn-ún yìí ní ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbé kọ́kọ́rọ́ sẹ́nu wọn wípé wọn kò gbọdọ̀ ṣiṣẹ́ mọ́ lásìkò yìí, látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ṣe ìpalára fún àwọn òṣìṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ gbogbo àwọn iléeṣẹ́ orílẹ̀-èdè China yìí léde wípé gbogbo wọn ni wọ́n wà lójú ọ̀nà Ògèrè ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ọ̀rọ̀ àyíká, Àbáyọ̀mí Ńyé, òun ni ó sọ di mímọ̀ pé ṣe rí àwọn ará bí yìí, wọ́n ti mú ẹjọ́ wọn wá fún wa tipẹ́tipẹ́ wípé gbogbo bí wọ́n ṣe ń ṣe ní agbègbè náà ni kò tẹ́ àwọn ará ìlú lọ́rùn. Wọ́n ní ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí wọn wípé ẹ wá sọ tẹnu yín, níṣe ni àwọn ará bí yìí kọ̀ láti yọjú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìwé ránṣẹ́ sí wọn. Nígbà tí wọ́n yóò wá lọ fi ọwọ́ òfin gbé wọn, wọ́n ní bí àwọn ará bí yìí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé iṣẹ́ orílẹ̀-èdè China márùn yìí bí wọ́n ṣe kọjú ìjà sí àwọn òṣìṣẹ́ ìjọba rèé o, tí wọ́n sì ṣe ìpalára fún wọn púpọ̀ púpọ̀. Wọ́n ní látàrí eléyìí ló wá mú kí ìjọba ìpínlẹ̀ Ògùn sọ di mímọ̀ wípé irú eléyìí nílẹ̀ bàbá wa kò gbọdọ̀ wáyé. Ẹ̀yin àtọ̀hún àti ọ̀hún rìn wá ta ní ká fún yín láàyè láti wá bá wa dòwò pọ̀, ẹ̀ tí wàá fẹ́ máa ṣe eléyìí fún àwa tí a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo eléyìí ni wọ́n fi àákékọ́rí pé kò ní ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìgbìyànjú ṣì ń lọ o láti rí wípé àwọn ṣe iṣẹ́ ìwádìí àwọn délẹ̀délẹ̀ wípé àní àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá wọn, àwọn fẹ́ rí wọn lórí ìwà èyí tí wọ́n wù yìí, bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba níbi tí wọ́n ti ń ṣe ojúṣe wọn. Wọ́n ní kódà ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba yìí ni wọ́n ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn látàrí ìpalára èyí tí wọ́n ṣe fún wọn. Ìjọba ìpínlẹ̀ Ògùn wá fi kún ọ̀rọ̀ wọn wípé àwọn ò ní jókòó káwọ́ gbéra láti máa wo àwọn ènìyàn láti orílẹ̀-èdè China yìí kí wọ́n máa ṣe ìpalára fún àwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ Ògùn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó náà ni ó ti tẹ òṣìṣẹ́ àgbà fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú pópó lórílẹ̀‐èdè wa Nàìjíríà NURTW nípínlẹ̀ Èkó, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Samsudeen Adio, látàrí wípé ó na arákùnrin kan eléyìí tó ń gun ọ̀kadà fún fífi nǹkan jíṣẹ́ fún àwọn oníbàárà, dispatch rider, tí ó sì na arákùnrin náà lálùbami lágbègbè Tápà ní erékùṣù ìpínlẹ̀ Èkó lọ́jọ́rú. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ látàrí wípé wọ́n ní ọlọ́kadà náà ó wa ara ọ̀kadà òṣìṣẹ́ àgbà náà ní àsìkò súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Wọ́n ní nínú fọ́nrán kan eléyìí tí akọ̀ròyìn àti ènìyàn kan tí wọ́n fi léde lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Chris Nwade tí wọ́n fi léde lánàá òde yìí náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lọ́jọ́rú nígbà tí òṣìṣẹ́ àgbà fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ awakọ̀ ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà Samsudeen Adio tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì lu ọlọ́kadà akẹ́rù náà bíi ẹni na bàrà ní agbègbè Tápà nípínlẹ̀ Èkó, tí arákùnrin náà sì padà gbèbò jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Bákan náà, àwọn olùgbé agbègbè náà sọ di mímọ̀ wípé bí Àdìó ṣe máa ń ṣe nìyẹn o. Wọ́n ní láìpẹ́ yìí náà ni ó na ọlọ́kadà kan tí ìyún náà sì yọrí sí ilé ìwòsàn. Òṣìṣẹ́ ọlọ́pàá kan nípínlẹ̀ Èkó náà ni ó ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Lákòótán, wọ́n ní wọ́n ti fọwọ́ òfin gbé òṣìṣẹ́ àgbà náà Àdìó lọ sí ọ̀dọ̀ àwọn àjọ tó ń rí sí ìwà ọ̀daràn nípínlẹ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ kà nínú ìwé ìròyìn Tribune.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú wípé tẹ́ bá wábi tẹ́ lè gbé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ilẹ̀ Yorùbá ni o. Wọ́n ti wá mú ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti ṣe ìgbéléwọ̀n fún pẹ̀lú àwọn ìpínlẹ̀ tó kù wípé ìpínlẹ̀ yìí gangan òun ni ó ṣe bẹ́ẹ̀ ló ti wà lára àwọn ìpínlẹ̀ tó dára jù tí ènìyàn lè gbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ìgbéléwọ̀n náà jáde nígbà tí wọ́n yóò ṣe iṣẹ́ ìwádìí ni mò ń sọ̀rọ̀ ní rẹ̀.
Wọ́n wá sọ ọ́ di mímọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àwọn rí gẹ́gẹ́ bí ìpínlẹ̀ kan tó dára jù fún àwọn ènìyàn láti gbé. Lẹ́yìn náà la rí ìpínlẹ̀ Akwa Ibom, olúùlú ilẹ̀ wa Àbújá. Lẹ́yìn náà la rí àwọn bíi Zamfara, Anambra, Bayelsa, àwọn ilé ilẹ̀ pátápátá ìsàlẹ̀ ni wọ́n wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé bí wọ́n ṣe ṣe ìgbéléwọ̀n yẹn rèé o, wọ́n rí wípé àwọn ìpínlẹ̀ táwọn sọ di mímọ̀ yìí ni wọ́n ṣe kíni ni wọ́n ní ohun ìdàgbàsókè dáadáa. Wọ́n mú ọ̀rọ̀ ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó lójútùú ní ìpínlẹ̀ wọ̀nyí. Wọ́n wá níṣẹ́ rí àwọn ìpínlẹ̀ tí wọ́n wà ní ìsàlẹ̀ pátápátá yẹn, àwọn gangan ní ètò ààbò wọn ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà, ó ti mẹ́ ẹ oríṣiríṣi àwọn nǹkan bí àǹfààní ni kò sí lọ́pàá ọ̀dọ́ tiwọn ni àwọn ṣe gbé wọn wá sí ìsàlẹ̀ pátápátá o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti mú báyìí gẹ́gẹ́ bí ìpínlẹ̀ kan èyí tí ìfọkànbalẹ̀ wà lé lórí láti máa gbé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láti bẹ̀ náà lá lọ sí òkè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, àwa máa túṣu désàlẹ̀ ìkòkò àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè náà níbi tá a wà yìí láti máa pẹ̀kẹ́lu àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ó ti wá bá ìrọ̀rùn dé báyìí o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìwé ìrìnnà passport ti orílẹ̀-èdè Nàìjíríà, Túnjí Òjó, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, òun ni ó sọ gbogbo eléyìí di mímọ̀ pé ní báyìí láàárín wákàtí 5 a lè pèsè ẹgbẹ̀rún pásítọ̀tù lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, 5,000 ni àwọn lè pèsè. Ó ní gbogbo eléyìí ló jẹ́ ọ̀nà kan gbòógì tí àwọn fẹ́ fi mú ìrọ̀rùn bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìwọléwọ̀de ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹ má gbàgbé níbi tí wọ́n ti lọ ṣe àgbékalẹ̀ àfihàn àwọn ibùdó tuntun èyí tí wọ́n ṣẹ̀kọ́ ní ìlú Àbújá ni wọ́n ti sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí tó fi di wípé ó ní ìtumọ̀ sí etí àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi náà máa sọ wípé ó ní ìtumọ̀ létí mi pẹ̀lú èyí tí wọ́n ṣe yìí láti rí pé gbogbo rẹ̀ ó lọ ní ìrọwọ́rọsẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹnì kejì mi èyí tí.
Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike náà ni ó ti bu ẹnu àtẹ́ lu àwọn tó ń sọ àhesọ ọ̀rọ̀ tó ń sọ sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ó ní pé kóun ó ní òun fẹ́ fi kíní kan dá wọn lójú o. Ó ní ṣe mọ̀ wípé ààrẹ wa ó jẹ́ nìkan tó jẹ́ wípé ó gbàgbọ́ nínú òfin. Ó ní ẹjẹ́ sọ, ó ní ẹ kọ́kọ́ kíra yín kú oríire náà pé ààrẹ wa gbàgbọ́ nínú òfin. Wọ́n dẹ̀ tún jẹ́ tó jẹ́ wípé wọ́n níwà ìrẹ̀lẹ̀, wọn kì í ṣe tó yẹ kó máa ń tètè kọbi ara sí nǹkan pé tẹ bá kúkú sàwọn ọ̀rọ̀ míì wọ́n lè máa wò yín ràn pé kò ní sí ẹnì kankan tó máa mú yín ṣe. Ó ní ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí wípé ọjọ́ kan ń bọ̀, ó ní ọjọ́ kan tó lọ, ọjọ́ kan ní tòlóńgò, ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ wípé irú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu yìí, ẹ lọ sọ sẹ́lòmíì o, tẹ́ ò sì ní mú jẹ gbé o, tó jẹ́ wípé ẹ ò ní sọ̀rọ̀ náà gbé. Ó wá ń ṣe ìkìlọ̀ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ènìyàn lápapọ̀, kí wọ́n dẹ́kun láti máa bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ààrẹ wa náà wọ́n ń gbìyànjú, àfi tá bá fẹ́ sọ òtítọ́ ló kù.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìròyìn kan tẹ̀lé dá sí láàárín ètò náà nìyẹn nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí apá ọ̀dọ̀ tèmi. Ẹ wò, wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì o. Àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́ Agbègbè ní olúùlú lẹwa Àbújá ni wọ́n ti sọ di mímọ̀ pé lẹ́yìn tí àwọn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn fi wá sí ìpinnu wípé àwọn ò ṣe mọ́ o nípa ti ìyanṣẹ́lódì ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, tẹ́ bá bí mi máa sọ di mímọ̀ pé ohun tó dáa rèé, torí wípé lásìkò táwọn aráabí yìí wà ní ẹnu ìyanṣẹ́lódì, oríṣiríṣi àwọn nǹkan ló ṣẹlẹ̀, kódà ẹ̀mí lọ, nítorí pé kò sẹ́ni tó fẹ́ yọjú sí àwọn aláìsàn ní ilé ìwòsàn. Ìjọba wọ́n ní gbogbo ìbéèrè àwọn ẹ̀ tí ìdáhùn rẹ̀, nítorí wípé ọ̀rọ̀ yìí tó bá lọ bẹ́ẹ̀, ó ṣeéṣe kó ṣe ìpalára fún ètò ìlera wa. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section yín tí ẹ bá rí i pé ó ṣeéṣe kí ẹ bá wa dá sí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìròyìn tí
Nyesom Wike náà ló tún sọ eléyìí. Ó ní àwọn tó ń rọ, ó ní àwọn kan wọ́n rọ ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Goodluck Jonathan wípé ìwọ náà wá jáde kó díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní Goodluck Jonathan, ó ní kó má gbọ́ sí wọn lẹ́nu o. Ó ní àwọn tó ń kọrin fún pé ṣá máa jó lọ, à ń wẹ̀yìn rẹ̀, à ń wẹ̀yìn rẹ̀, ṣá máa jó lọ, à ń wẹ̀yìn rẹ̀. Ó ní sórí Goodluck Jonathan, ó ní tó bá jó lọ tó bá wẹ̀yìn, ó ní àfi kó má yọ̀ ṣubú. Ó ní sórí ó sọ wípé ó ní Goodluck Jonathan, ó ní àwọn ènìyàn yìí wípé kó má gbàgbé wípé àwọn náà ni wọ́n dẹ̀yìn lẹ́yìn rẹ̀ nígbà tó kùnà tó jáwé olúborí lọ́dún 2015. Tẹ bá ní pé káwọn tó tọ́, wọ́n máa ń sọ, wọ́n máa ní wípé ọwọ́ epo náà láráyé lè bá ní lá, kò sẹ́ni tó máa bá ní látẹ̀jẹ̀. Ní Wike wá fi sí ààrẹ Jonathan, ààrẹ tẹ́lẹ̀, ó ń sin ní gbẹ́rẹ́ pàkọ́ wípé o nílò láti ṣe sùúrù o, ìwọ tó jẹ́ wípé o ti ṣàpọ́nlé orúkọ tó pàwọn èèyàn ti ń pẹ́ lé káàkiri orílẹ̀-èdè, tó jẹ́ páwọn kan tún wá ń tiẹ̀ wípé àní kí wọn náà jẹ̀bi sáà kan péré náà ló fẹ́ ṣe, àní o jáde kó díje dipò. Ó ní wò ó, tó bá kọ wájú sí i kó tó bá kọ̀yìn tó bá kò nìkan kó tún èrò ara rẹ̀ pa. Èyí tí Nyesom Wike tó sọ náà nù.
Bó bá ṣe rí lójú ìwòye tí náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ ti kan ìjọba ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní àwọn ilé-iṣẹ́ kan tó jẹ́ ti orílẹ̀-èdè China tí wọ́n wà ní agbègbè Ògèrè ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé wọ́n ń fi tiwọn dààmú àdúgbò nígbà tí àwọn òṣìṣẹ́ tí ìjọba ìpínlẹ̀ yóò kàn sí wọn. Wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n nà wọ́n ní wọ́n sì ṣe ìpalára fún wọn. Eléyìí ló wá mú kí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé ìgbésẹ̀ láti gbé kọ́kọ́rọ́ sẹ́nu àwọn ilé-iṣẹ́ márùn-ún yìí wípé a fẹ́ fún yín láàyè láti wá bá wa dòwò pọ̀, ìyẹn ò túmọ̀ sí pé kí ẹ wá máa ṣe ìpalára fún àwọn èèyàn wa. Eléyìí ni wọ́n fi tilẹ̀kùn ilé-iṣẹ́ márùn-ún náà. Ẹni bá bí mi léèrè, ìgbésẹ̀ tó dá leléyìí, torí wípé eléyìí á tún jẹ́ kí àwọn tó kù wọn tí wọ́n fẹ́ máa lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí máa mọ irúfẹ́ ìgbésẹ̀ tí wọn yóò máa gbé tí wọ́n bá ti pè wọ́n kí wọ́n máa yọjú lójú ẹsẹ̀. Bó bá ṣe rí lójú òye tí náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìròyìn tí.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n sọ wípé àwọn ti rò ó, àwọn ti tún rò wípé ìjàmbá ọkọ̀ ojú pópó eléyìí tó ń ṣẹlẹ̀ lóòrèkóòrè táwọn ẹ̀mí sọnù tó jẹ́ tí ọ̀pọ̀ àwọn ènìyàn sì farapa yánnayànna, wọ́n ní kò dùn máwọn nínú o. Wọ́n ní ní báyìí àwọn ti wá gbé ìgbésẹ̀, àwọn ti ṣe àwọn ìlànà láti mú àdínkù. Ẹ mọ̀ pé normal normal náà a ò lè rìn kórí má mì, ṣùgbọ́n kókò má mì jù náà ni ò ní dá kó mọ́ lọ jábọ́. Wọ́n ní àwọn ti wá ṣe ìlànà àti ìgbésẹ̀ láti mú àdínkù bá àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú pópó, pé àwọn ti gbé àwọn ìgbésẹ̀ kan tó fi jẹ́ wípé á lè jẹ́ kí ìhùn ìjàmbá ojú pópó náà á lè jẹ́ kí ó dẹ́kun, á lè ríwọ́ ẹ̀ bọ́lẹ̀.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan èyí tí a mú wá sí etí gbọ̀nyìn náà lè láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ló máa gbé mi lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti ṣe ìgbéléwọ̀n àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n sì rí ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ìpínlẹ̀ kan tó dára jù tí ènìyàn bá fẹ́ wábi tó fẹ́ fi ṣe ibùgbé tó fẹ́ gbé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó jẹ́ ìpínlẹ̀ tí ó dáa jù. Eléyìí á sì jẹ́ ìwúrí fún wa ní ilẹ̀ kóòtù òjìrì nílẹ̀ Yorùbá àti àwọn ìpínlẹ̀ tó kù ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá, ní orílẹ̀-èdè Nàìjíríà. Táwọn sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá lápò ọ̀dọ̀ tiwa ń bí, ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan wọ̀nyí láti máa fi sọ dímọ̀ fún wa wípé ilẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ kan wà tó jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ ó wà níbẹ̀, ìrọ̀rùn ló bá dé níbi ká sùn ká jí. Ẹ ti gbọ́ bá ṣe mú wá sí ti ìgbọ̀nyín, ẹ̀yin náà fi tiyín ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ǹjẹ́ o tún ní ìròyìn kan ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo níròyìn kan ní àpọ́dọ̀ tèmi bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó máa ní Wọ́n náà ti fọwọ́ òfin gbé arákùnrin kan, ìyún òṣìṣẹ́ àgbà fún àwọn tó ń darí ọkọ̀ lójú pópó, àwọn NURTW, àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú pópó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní wọ́n ti mú arákùnrin náà. Kí wọ́n lọ́lákùnrin yìí, kí ni wọ́n ṣe? Wọ́n ní arákùnrin yìí mà ní, wọ́n ní wọ́n na ọkùnrin ọlọ́kadà kan. Wọ́n ní àwọn àti àwọn akẹgbẹ́ wọn àtàwọn akẹgbẹ́ wọn náà jọ fọwọ́sowọ́pọ̀ pé wọ́n wá na ọkùnrin ọlọ́kadà kan lásìkò súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ojú pópó. Wọ́n ní ìgbà náà, wọ́n ní arákùnrin ọlọ́kadà yìí ó ṣe àṣìṣe láì ó fi àṣìṣe ó fi ọ̀kadà ọ̀kadà ọ̀gá àgbà iléeṣẹ́ NURTW yìí. Wọ́n ní pé kò tiẹ̀ ṣe sùúrù rárá. Wọ́n ní bó ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ pé àwọn yẹn náà ní àníbo ló ti ń ṣẹlẹ̀, pé wọ́n ní bó ṣe mọ́rákùnrin yìí, bó ṣe lù ú lálùbami nìyẹn o. Wọ́n lù ú dójú ikú ni. Wọ́n wá ní pé àwọn ará agbègbè náà, wọ́n ní lásìkò ìgbà náà wọ́n náà tiẹ̀ pé kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, wọ́n ní nọ́mbà wọn ò lọ, ó yẹ nítorí pé nọ́mbà wọn ò lọ. Wọ́n ní ṣùgbọ́n ọlọ́pàá kan ṣáà ti wá síbẹ̀ tó ṣùgbọ́n fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Wọ́n wá láwọn ará agbègbè náà wá ní pé iṣẹ́ rí arákùnrin náà, wọ́n ní bó ṣe máa ń ṣe nígbàkúgbà nìyẹn o. Wọ́n ní nǹkan náà ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí tó jẹ́ wípé ọlọ́kadà náà ni pé ó na ọlọ́kadà yẹn tó tí yẹn fi dé ilé ìwòsàn ni. Wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Wọ́n gbogbo àwọn ọlọ́kadà ló máa ń ṣe bẹ́ẹ̀ fún. Ní ìsìn báyìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti wá fọwọ́ òfin gbé báyìí. Ó ti wà lákàtà àwọn àjọ tó ń rí sí ìwà ọ̀daràn nípínlẹ̀ Èkó. Ibẹ̀ náà ló wà tó ti ń gba ìbáwí lọ́wọ́.
Eléyìí ni màá kọ́ fi rọ ẹni tí ń ṣe MC Olúọmọ, ọ̀gá àgbà fún àwọn ẹgbẹ́ yìí, wípé ẹ dákun, ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí kẹ́ lè mọ òtítọ́ lórí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹ́ ní àárọ̀ òní. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀ á máa bá a lọ bó bá ṣe ń lọ, àwa náà á máa ṣe bẹ́ẹ̀, a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ìyẹn ló máa fi jẹ́ ìròyìn tá a máa fi káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Gbogbo ìròyìn yẹn lẹ láǹfààní láti dá sí nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ọ̀yá ọdún màlẹ́ iléyá.
So òun ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfà fún ni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Mo ní etí tẹ̀ fi ń gbọ́ wá nígbàkúgbà, etí náà ò ní di o. Ojú tẹ̀ sì fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé orúkọ tèmi ò yípadà, Títílayọ̀ Agboola náà ni. Ẹ má wá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube àbí Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ ọba mi aláwùrábí. Àwa la ó máa bá, àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá láṣẹ ọba mi aláwùrábí. Ojúlé mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ torí ààfin tí èmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ìròyìn eré ìdárayá ń bọ̀ tàbá fi abala yìí sílẹ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala takùn ní láti orí pápá BGI TV, níbi la ti máa fún yín ní ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ẹ ti mọ̀ pé lílá ti máa kẹ́sọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn yẹn ní ìpalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, ìyẹn 2025 FIFA Under 20 World Cup tó máa wáyé ní orílẹ̀-èdè Chile. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà ní akọ́nimọ̀ọ́gbá wọn Aliyu Zubairu ti sọ dímọ̀ pé ẹ wò ó, òun ṣe ìlérí wípé ife ẹ̀yẹ náà ni àwọn yóò gbà wálé o fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀‐èdè Nàìjíríà náà ti fi ìgbà méje ọ̀tọ̀ọ̀tọ̀ ǹjẹ́ aláṣeyọrí ní ilẹ̀ adúláwọ̀, wọ́n sì ti dé ìpele àṣekágbá final níbi irúfẹ́ ìdíje yìí ní ọdún 1989 àti ọdún 2005. Aliyu Zubairu ló ti wá sọ dímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ipò ìpele ikọ̀ ẹlẹ́nu mẹ́jọ ni àwọn ti ṣe kí ni àwọn ti já kúrò níbi ìdíje náà lórílẹ̀‐èdè Argentina ní ọdún 2 sẹ́yìn, àwọn ti kẹ́kọ̀ọ́ o, àwọn sì ti gbáradì dáadáa láti rí pé àwọn ṣe dáadáa níbi ìdíje yìí lásìkò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé, wọ́n ti kó wa pọ̀ sínú ìsọ̀rí karùn-ún Group F pẹ̀lú orílẹ̀-èdè Norway, Colombia àti Saudi Arabia. Orílẹ̀-èdè Nàìjíríà ni yóò sì máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Norway ní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Boniface, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen. Òun ni ó ti sọ di mímọ̀ pé òun yóò máa pàtẹ́wọ́ fún Victor Boniface látàrí bó ṣe bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen. Ẹ má gbàgbé pé Victor Boniface ló ṣe ìrànlọ́wọ́ fún góòlù ẹlẹ́ẹ̀kẹrin èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen fi jáwé olúborí lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, àṣeyọrí àkọ́kọ́ rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá Werder Bremen nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ni ó ti sọ di mímọ̀ wípé òun máa gbé tán o fún ẹni tí ń ṣe Victor Boniface látàrí bí ó ṣe tètè fa ojú àwọn akẹgbẹ́ rẹ̀ mọ́ra tí ó ti mójú ilẹ̀ láti lè rí pé òun ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Jose Mourinho. Jose Mourinho ló ti ń sọ ọ́ di mímọ̀ pé òun máa kábàámọ̀ wípé òun lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, wípé àṣìṣe ńlá ni ó jẹ́ fún òun o. Mourinho, ẹni ọdún 62, òun ni ó ti di ẹni tí kò níṣẹ́ lọ́wọ́ báyìí, ṣùgbọ́n wọ́n ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà yóò máa gborí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica, gẹ́gẹ́ bí àwọn yẹn náà ti ṣe ń bá a sọ̀rọ̀ wípé kó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Níbi tó ti wá ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo ṣe àṣìṣe bí mo ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní orílẹ̀-èdè Turkey. Jose Mourinho òun ló sọ ilé ìdímọ̀ ní ojú ọ̀nà àti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun Benfica. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich níbi tí Nicolas Jackson ti ń sọ di mímọ̀ lórúkọ ẹni tí ń ṣe aṣojú rẹ̀, agent rẹ̀, wípé Jackson ò mà ní lọ́kàn láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ má gbàgbé pé àdéhùn àyálò ni ló fi gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ṣùgbọ́n ní àsìkò yìí wọ́n ní bí nǹkan ṣe ń lọ yìí, agbábọ́ọ̀lù yìí kò ṣetán o, kò tiẹ̀ ríro rárá ní pé òun fẹ́ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, kódà tí àdéhùn rẹ̀ bá tẹnubọ epo, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí dímọ̀ lórúkọ ẹni tí ń ṣe aṣojú rẹ̀. Ẹ jẹ́ ká wò ó, ẹni tí ó sọ pé Adégún lòwúrọ̀, ó ṣeé ṣe kó dalẹ́ kó sọ pé Adéògùn mọ́, òun ni ọ̀rọ̀ náà dé dúró lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí Newcastle. Ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tí Newcastle, ọwọ́ iwájú Anthony Gordon, òun ni ó ti ń gbà wípé òun ti ń gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kojú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ́jọ̀kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yìí ó yà lára ọ̀tọ̀. Ó ní ìṣọwọ́ tí wọ́n ṣe bá wọn gbá bọ́ọ̀lù lánàá yẹn, wọ́n kọ́ àwọn ní ẹ̀kọ́ púpọ̀ púpọ̀ nígbà tí wọ́n bá àwọn gbá sọ́tún gbá sósì lórí pápá. Ẹ má gbàgbé Gordon yìí, òun ló gbá góòlù kan ṣoṣo wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fi yọrí sí 2-1 tí Barcelona fi jáwé olúborí. Ó ní òun ò rí irú ìṣọwọ́ gbígbá bọ́ọ̀lù eléyìí rí o, èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n tún gbé wá ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó dá lórí ti UEFA Champions League lánàá. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé, èsì rẹ̀ rèé. Ikọ̀ agbábọ́ọ̀lù Copenhagen àti Bayer Leverkusen 2-2 ni wọ́n gbá. Club Brugge àti Monaco wọ́n jọ wákò, Club Brugge ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1. Manchester City wọ́n na Napoli pẹ̀lú àmì ayò 2-0. Barcelona wọ́n na Newcastle pẹ̀lú àmì ayò 2-1 ni wọ́n fi nà wọ́n mọ́lé. Eintracht Frankfurt wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àmì ayò 5-1. Bákan náà Sporting CP àwọn náà na Kairat Almaty pẹ̀lú àmì ayò 4-1 ni wọ́n fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá. A tún máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ 2 sí ìgbà tí a wà yìí gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Ọdún ni mí o, mi kì í ṣàìmọ̀ fúlókọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá.
Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.